Nǹkan tó ṣẹlẹ̀ sí àbúrò wa Sunday Igboho níjọ́ Thursday, nǹkan tó ṣẹlẹ̀ sí àbúrò wa ní Thursday, ó jẹ́ nǹkan tó bà nínú jẹ́ gidi gan. A mọ̀ pé democracy Nàìjíríà ti worse ní stage yẹn, débi wípé kí ọlọ́pàá wọlé èèyàn, tẹ́ ẹ̀ bá tẹ̀ ẹ̀ rí mú, ìyẹn ò mean kẹ́ wá ba gbogbo dúkìá ẹ̀ jẹ́ pẹ̀lú ìkọ́ra. Ìyẹn ò mean pé kẹ́ wá pa àwọn èèyàn tó wà ńbẹ̀ kéde gbogbo ẹ̀ lọ. Tí ọlọ́pàá bá pa èèyàn, yàtọ̀ sí olè tó jẹ́ armed robbery ni ọlọ́pàá máa ń pa, wọ́n máa ń gbòkú ẹ̀ lọ. But the freedom fighter tó bá tẹ̀ jẹ́ kó exchange gun pẹ̀lú tó ẹ bá pa ẹ̀ ní láti gbòkú ẹ̀ lọ. Ẹ pa àwọn mẹ́jọ, ẹ dẹ̀ gbókú wọn lọ, ẹ jẹ́ kí àwọn family wọn kó sí òkú wọn. Títí mo yẹ bá yín sọ̀rọ̀ yìí, àwọn tó pa nílé Sunday Igboho, wọn ò tí ì release òkú wọn. That is highly barbaric. That is a serious gruesome murder. And no matter the situation, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ ti wá wà nulẹ̀, ẹ dẹ̀ ti wọnúlé tán, ẹ ti wá fi ìbọn ba gbogbo mọ́tò ẹ̀. You don't need that in a modern democracy. Bí Nàìjíríà ṣe bẹ̀rẹ̀ rẹ o, kí Boko Haram bẹ̀rẹ̀ o. Wọ́n ṣe pa Mohammed rẹ o, tí Inspector General Onovo ó yẹ kó ó ti mú o, ó ti wá pa Mohammed bẹ̀rẹ̀ ní ṣakara wá di egun ẹja mọ́ wọn lọ́wọ́. Torí ìlú tí authority ò bá ní patience and perseverance, wọ́n máa ń rọ̀ ìlú yẹn sínú ogun ni. Ìlú tí authority ẹ̀ tí ò bá ti fi diplomatic máa handle kan, irú ìlú yẹn máa ń kábàámọ̀ ìgbẹ̀yìn ayé ẹ̀ ni. Ó jẹ́ ẹ̀dùn ọkàn fún wa wípé àbúrò wa Sunday Igboho, ọmọ kan tó yìí ń ṣe, wọ́n tẹ̀ jẹ́ pé ó dáwọ̀ ọ̀rọ̀ míì tó ń sọ, kò sẹ́ni tí ò ti sọ bẹ́ẹ̀ rí. Nígbà tẹ́mi náà bẹ̀rẹ̀ ìjàgbara, mi ò wá ṣọ́ọ̀ báyìí o. Kì í ṣe pé ìgbà tí mo bẹ̀rẹ̀ ni mo mọ̀ ọ́ ṣe o. Ìgbà tí mo bẹ̀rẹ̀, ó dáwọn mistake míì tí mo ṣe gbà yẹn. So tí Sunday bá tẹ̀ sọ̀rọ̀ tó yẹ pé kò yẹ kó sọ, ìyẹn ò wá mean pé kí authority kò hand act to that level. It's very, very bad. It's very, very bad. It's very, very bad. Ó jẹ́ nǹkan tó jẹ́ ẹ̀dùn ọkàn fún yàn. Ó dẹ̀ fi yé wa wípé láàárín àwọn kìnìún là ń gbé gẹ́gẹ́ bí ìjọba. Ó fi yé wa wípé àwọn tó yẹ pé ẹ̀mí èèyàn ò jọ wọ́n lójú, àwọn ló ń pe wọn, tó ń pera wọn ní ìjọba tó ń darí wa. And nǹkan tó béèrè fún, tí ò bá tí ìgbé ìbọn tó dán ogúnlẹ̀, tó bá yìí sọ pé òun fẹ́ orílẹ̀-èdè tuntun, kò tí ì sí nǹkan tó bá níbẹ̀. Until when you now start armed struggle, tó bá ti bẹ̀rẹ̀ armed struggle, ìyẹn ni ìjọba lè sọ pé ó fẹ́ dojú ìjọba wa bolẹ̀. Tó bá lóun fẹ́ self determination, why can't you create enable environment and dialogue with him? Tó bá fẹ́ self determination, tó bá fẹ́ self determination, ìjọba ò ṣe sọ pé okay, self determination tó fẹ́ yìí o, a lè fún ẹ, ìjọba ẹ̀ la máa fún ẹ. Bí àwọn international community ṣe máa ń ṣe ní Europe, America, Britain tí ò fi sógun nìyẹn. A good example, Scotland, wọ́n béèrè fún self determination. Àwọn United Kingdom, wọn kó kùjà wọn. Wọ́n lè allow wọn fún referendum. Wọ́n ti ṣe referendum lẹ́ẹ̀mejì, wọ́n lose. Wọ́n lè wà lábẹ́ United Kingdom. Quebec, wọ́n fẹ́ self determination, wọ́n ṣe referendum, ó fail. Wọ́n wá àwọn Canada government wá fún wọn ní region wọ́n jẹ́ lábẹ́ Canada government. Ní orígun mẹ́rin àgbáyé, àìmọye àwọn ẹ̀yà ló ń béèrè fún orílẹ̀-èdè tuntun. Now we have about 196 countries in United Nations. Nígbà tí United Nations bẹ̀rẹ̀ ní 1945, àwọn country tó bẹ̀rẹ̀ as a country lábẹ́ United Nations wọ́n 100. But bí ọdún ṣe ń gorí ọdún, làwọn country kan dìde, àwọn ẹ̀yà kan dìde, wọ́n náà fẹ́ dé nation. And àwọn alágbára àgbáyé àtàwọn orílẹ̀-èdè yẹn, wọ́n yanjú ẹ̀ ní ìtùnú-tùbí. A good example, India before 1960, Bangladesh ó wà lábẹ́ India, Pakistan ó wà lábẹ́ India. Wọ́n break kúrò lábẹ́ India, kò bógun náà, olúkálukú dẹ̀ wà láyé ẹ̀. Mo wo social media níjẹta, mo rí Mo rí ranching táwọn Bangladesh ṣe. Mo rí màálù wọn tó fi sínú àwọn ilé tó dáa, tó dẹ̀ ń tọ́jú wọn. Màálù wọn fẹ́ẹ̀ tóbi ju 10 èyí táwa sì ní ìbàlẹ̀ lọ. Ìlú tó gba independent lọ́wọ́ India nìyẹn, tó break away from India. Singapore is one of the most economic viable country in the world today. Ara Malaysia ló ti break out. Kí wá ní Fúlàní wa sọ fún apá àmì right? Mo ṣe kó ọ̀tá ń sọ kábíyèsí. Nígbà tá a kó palace yín, tá a rí information tẹ fún wa lórí Ebi power station, wípé Ebi power station, even with lack of good maintenance, pé ó produce 1,700 megawatt now. Ẹ wá sọ fún wa wípé Ebi power station ó ní capacity láti produce 5,000 to 6,000 megawatts. Wọ́n wá ń ro èmi àtàwọn èdè mi tàwa ní mọ́tò mi bàtà àwọn mi gbàgbé kí ni Yorùbá wá káàkiri. Ebi power station ti power gbogbo ilẹ̀ Yorùbá uninterrupted power supply fún gbogbo ilẹ̀ Yorùbá. Conveniently, kí là ń wá káàkiri for God's sake? Àwọn ọmọ tẹ́gbẹ́ wọn, wọ́n wà harmless. Wọ́n ti ṣe protest níjọ́ Saturday. Ẹ ti tear gas wọn, ẹ ti pa ọmọ ọdún 14 mọ́ wọn lára. Níbo là ń lọ? Nǹkan tí àwọn ará òkè ayá ń ṣe tẹ́tí máa máa bẹ̀ wọ́n, tẹ́ máa fọwọ́ bẹ̀ wọ́n, táwọn bá ṣe gbogbo lẹ̀ ń lù mọ́ wa lórí. Ó wá dàbí pé we are running two countries in Nigeria. We are running another constitution in the north and we are running another constitution in the south. Ó jẹ́ ẹ̀dùn ọkàn fún wa. Ẹ̀yin àgbààgbà Yorùbá, ẹ má wòran o. Ẹ má ẹni tó bá yọ Sunday Igboho, ó mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ sí Sunday Igboho lè ṣẹlẹ̀ sí anybody. Ikú tó kojú bọ ẹni òwe ní pamọ́ nínú. Ó ṣe bẹ̀rẹ̀ ní stages ní struggle. Kì í ṣe lọ́dọ̀ yóò bá bẹ̀rẹ̀ struggle lè yóò wà sure. Kì í ṣe lọ́dọ̀ yóò bá bẹ̀rẹ̀ struggle lè yóò wà articulate. Kì í ṣe lọ́dọ̀ yóò bá bẹ̀rẹ̀ struggle ló ń get it right. Èyí tẹ́yìn rò pé mo wọ́n ṣe based on experience, wọ́n ti lè náà ní gbogbo lórí rí. Wọ́n ti fi ìyà jẹ mí dáadáa rí. State tó wà ń sìn, state tí Sunday gbà kọ́kọ́ ṣe fún mi jọ Thursday, bí irú nǹkan tó ṣe fún mi ní ya 2000 and 2001. Tẹ́ bá yọ 2000 fóònù 2000 pẹ̀lú bàtà wà yìí sìn, almost 20 years ago. State yẹn ló wà báyìí. Àwa Yorùbá, we have to rally round on him. Tell him and inform him pé ọ̀rọ̀ orílẹ̀-èdè kì í ṣe gìrìwó. Ọ̀rọ̀ orílẹ̀-èdè, láti gbọ́ orílẹ̀-èdè, it need an intellectual input. O ní àwọn ọ̀jọ̀gbọ́n láti rally round láti fi achieve ẹ̀. Kì í ṣọ̀rọ̀ rally nìkan, kì í ṣọ̀rọ̀ protest nìkan. Mo lè fẹ́ bá àwọn ará wa ní òyìnbó. Mo fẹ́ bá wọn sọ̀rọ̀ kọ́ má ti àwọn ará Nàìjíríà pa. Ọmọ ọlọ́mọ làá ránṣẹ́. Mo fẹ́ bẹ̀ wọ́n, kọ́ jẹ́ ká plan kìíní yìí ká lè ní limited casualty. Kọ́ má fi ẹ̀jẹ̀ ọmọ Yorùbá máa fi tàfàlà lórí ilẹ̀ Yorùbá. Nítorí àwọn ìran tẹ́ fẹ́ gba ẹ̀tọ́ lọ́wọ́ yìí, ẹ̀mí èèyàn ò jọ wọ́n lójú o, ẹ̀mí èèyàn ò jọ Fúlàní lójú o. And gbogbo èrò tó ń rò sí wa lójoojúmọ́ ni pé kówó kówó ló ń rò sí wa. A lè gbọ́dọ̀ fi ọgbọ́n ṣe, a gbọ́dọ̀ fi ìmọ̀ ṣe, a gbọ́dọ̀ wá fi ète Yorùbá fi jagun yẹn ká lè bọ́ lóko ẹrú. Ó wá bẹ̀rẹ̀ yẹn ọba wa, ẹ̀yin kábíyèsí wa, ẹ má wo Sunday Igboho rọ o, ẹ má wo rọ o, ẹ má wo pé bóyá ó ti bú ọba àkọ́ní o, ó ti bú èmi náà rí o. Ẹ má wo pé ó ti bú kábíyèsí Ọ̀ọ̀ni rí o. Ẹ má wo pé ó ti bú Aláké rí o. Ẹ má wo pé ó ti bú bàbá, ó ti pa, ó ti sọ̀rọ̀ tí ò dá sí bàbá Adébóyè. Èmi kò ti sọ̀rọ̀ sí èmi náà, ó lè pè mí lẹ́sẹ̀kẹsẹ̀, ó tọrọ dáríjì.
Wọ́n ní ọmọ ẹni kì í ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ láti ẹ̀kọ́ sí ọmọ ẹni. Ẹ jẹ́ n sọ báàrọ̀ fún yín. Nígbà tó ń lọ bára lọ bẹ̀rẹ̀ sọ́ọ̀bù ẹ̀yìn OPC rẹ o. Àwọn náà bẹ́ẹ̀ ikú ó gbà yẹ o. Abẹ́ ti gbàgbé ni. Abẹ́ ikú o.
Thank you, Baba.
Bẹ̀rẹ̀ ní 1998, we were so vibrant, we are not coordinated. Àdẹ̀mọ́ ọmọdé ká ṣe at the right time. But ó lè yẹ ní olóògbé àti tíṣà ẹ̀. Dírẹ́bà tó lóun fẹ́ di pòfẹ́sọ̀, akọ́ṣẹ́ ló máa ṣe. Ó bẹ̀ yọ ọba wa, ẹ dìbò o, ẹ má fi lọ́wọ́ Sunday Igboho lábẹ́ o, ẹ má gbé ẹbọ lórí ẹ̀ láti jẹ́ pé kó máa ṣiṣẹ́ o, ẹ má jẹ́ kí ẹ̀jẹ̀ ṣàn lé ẹ̀ mọ́. Mo lè bẹ̀ yín olóṣèlú wa, òṣèlú á lọ o, alájọbí ọmọ. Gbogbo nǹkan bá bá ṣe ìdájọ́ wà o, ẹni bá ṣe ní àgbàdájọ́ ẹ o, ẹni bá ṣe ní àgbàdájọ́ ẹ. Ẹ jẹ́ ká parapọ̀ sójú kan, ká tọ̀ sí ojú kan, kíkọ̀ yẹ kó lè hó, kíkọ̀ yẹ kó lè hó. Ọ̀rẹ́ ibi yẹn lọ́kàn ká mi lára lágbà tí mo wọ ìlú yẹn, ìlú tó ti ń generate power. Ẹ̀yin àjòjì wá fence Ẹ̀gbin, Ẹ̀gbin wá dàbí kólógbó. Ẹ wá fi fence ibi tẹ́ ẹ ti ń produce power yẹn, ẹ wá sọ bẹ̀rẹ̀ ní paradise. The whole community is living in a wretched level. Ẹ̀yin tẹ́ wá yá ilẹ̀ onílẹ̀ lò tí ẹ fi ń tọ́nà, ẹ sọ bẹ̀rẹ̀ photographer mi wà lẹ́yìn. Ó ní ààrẹ, ó ní tẹ́ bá wọ ibi tí wọ́n tí ibi sáwọn ẹgbẹ́ yẹn wà, ó ní kò ní láti ra nǹkan ta, ó ní gbogbo nǹkan ló wà bẹ̀. Ó ní ẹ́, ó ní àwọn ìlú lẹ́kọ́ fún wọn lè wò bó ṣe rí. Ẹ̀yin ẹgbẹ́ ìdílé o, ẹ bèrè ẹ̀tọ́ yín o, ẹ bèrè ẹ̀tọ́ yín, ẹ connect federal government, ẹ connect parliament wa. Ẹ kábíyèsí sọ wípé ó lé primary school kan òun ló wà lóye, kò sí secondary school, kò sí recreation center, kò sí maternity. Ah, ẹ̀jẹ̀ ń tọ́lọ́, ẹ̀jẹ̀ ń fún gbogbo Nàìjíríà. The heart of the economy of Nigeria is Egbin community, because tí ò bá ti sí iná, tí ò bá ti sí iná, kò sí nǹkan tó lè ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè. Mo bẹ̀ ẹ̀yin Yorùbá, ẹ jẹ́ ká wá nǹkan ṣe sí i, ká lè máa fojú wò ní ẹ̀ka máa fojú kéré o, torí ó pẹ́ bóyá o, àkọlùlù ló pè bàbá o. Pèrèntì tó pẹ̀rẹ̀ ní Kọ́láwọlé, tó bá yá o, Kọ́láwọlé akẹ́kọ̀ọ́ jáde o. Mo bẹ̀ yín, ẹ̀yin ọ̀dọ́ wa, ẹ jẹ́ afọgbọ́n ṣe kínní yìí. Ẹlòmíràn ni sọ̀rọ̀ sókè Yorùbá nation.
Sókè.
Sọ̀rọ̀ sókè Yorùbá nation, ọ̀rọ̀ òpè ìwọ. Ó ọmọ tó jẹ́ pátílọ́tù. Sọ̀rọ̀ sókè jẹ́ Yorùbá nation. Àwọn ọmọ wa tó gbìyànjú ní EndSARS nígbà yẹn tó ní sọ̀rọ̀ sókè tí wọ́n ti parí ẹ̀ṣẹ̀ wọn báyìí. Àwọn ìgbà máa ń kọrin, wọ́n máa ń kọrin kan. Wọ́n ní àgbà ló pàṣẹ o ará mi o, àgbà ló pàṣẹ o ará mi o, tọmọdé bá pàṣẹ àdìjọ gbọ́n.
Àgbà ló pàṣẹ ara mi o. Àgbà ló pàṣẹ ara mi o. Tọmọdé bá pàṣẹ àdìjọ. Àgbà ló pàṣẹ ara mi o. Àgbà ló pàṣẹ ara mi o. Tọmọdé bá pàṣẹ àdìjọ gbọ́ o. Àgbà ló pàṣẹ ara mi o. Àgbà ló pàṣẹ ara mi o. Tọmọdé bá pàṣẹ àdìjọ gbọ́.
Kò sí báyìí jọ láti ìbẹ̀rẹ̀ tí lópin, gbogbo àwọn àgbà Yorùbá kọ́ ló máa dalẹ̀. A sì rí àwọn àgbà Yorùbá kan tó máa dúró iná dógódò rọ̀. Kò dẹ̀ sí bá a ṣe jọ láti òkè sílẹ̀, gbogbo olóṣèlú ilẹ̀ Yorùbá kọ́ ló máa dalẹ̀. A sì rí ọmọ ọkọ láàrin wọn, kì í ṣe gbogbo ló máa gbàbọ̀dè. Kò dẹ̀ sí bó ṣe lè rí ẹ̀rí ọba aládé tó jẹ́ àrólé Oòduà, torí gbogbo ọba aládé àrólé Oòduà ni wọ́n.
Ẹ̀ sì rí àwọn ọmọ àwọn ọba tó sọ pé ẹ̀jẹ̀ Odùduwà àwọn àmúbẹ́ mi ò nígbàgbọ́dì fúnlẹ̀ Yorùbá. Kò sí bá ṣe jọ àwọn academicians, àwọn professors wa, gbogbo ọkọ ló máa gbàbọ̀dé. Tí a bá fi sùúrù àti ọgbọ́n àti òye fi tò ó, ọwọ́ akọwọ́ ìníyà rọrùn. Torí èmi rí Nàìjíríà, èmi ti máa lẹ̀ lẹ́ẹ̀mẹ́ta, mo lè ti béèrè lọ́wọ́ àwọn tó nílé ayé, Nàìjíríà ò lè kò lè dì sèé mọ́, kò sí ọgbọ́n tó lè dá. Kò sí. It's a matter of time, it's a matter of coordination, it's a matter of how we coordinate it. Kò sí ọgbọ́n tó lè dá, kò sí ọgbọ́n tó lè dá. Ọjọ́ iwájú Nàìjíríà, olúkálùkù máa lọ lọ́tọ̀ọ̀tọ̀ ni. Ṣùgbọ́n tí a bá fi ọgbọ́n ṣe é, ẹ̀mí àwọn ọmọ wa ò ní waste jù tá a máa fi débẹ̀. Tí a bá fi ọgbọ́n tó, àwọn ọmọ tó máa jẹ́ ọjọ́ ọ̀la wa ní waste ẹ̀mí wọn, àlè ní jẹ́ kó ba ilẹ̀ Yorùbá jẹ́. Torí nínú plans tó wà fún àwọn Fúlàní ni wípé káwọn wá destroy ilẹ̀ Yorùbá. Mo sọ fẹ́ nìkan, mo ní ẹni tó bá ti ronú pé òun fẹ́ kó ogun ja ilẹ̀ Yorùbá, mo ní bó bá ṣe ń wò ó, alálẹ̀ Yorùbá ò ní jẹ́ kó dàgbà. Mo wá sọ fẹ́ nìkan, mo ní lọ wò ó in our history. Simultaneously, ogun ò wọlé Yorùbá rí. Simultaneously, kó tó kó gbogbo ilẹ̀ Yorùbá ló kúdà, kò ṣẹlẹ̀ rí. Ogun tó ṣẹlẹ̀ tó mi part of ilẹ̀ Yorùbá, òun logun Kírìjì. Ogun Kírìjì yẹn ṣẹlẹ̀ láàárín Èkìtì parapọ̀ àti part of Ìjẹ̀ṣà pẹ̀lú àwọn Ìbàdàn àti Ààrẹ Látòòṣà ni. Àwọn tó jagun Kírìjì for 16 years, uninterrupted war for 16 years, wọ́n pé 2% ilẹ̀ Yorùbá. Nígbà tí Ojukwu ti succeed lọ, nígbà tó máa fail lórí ogun, ó bá dojú, ó wá bọ̀ wá sí ilẹ̀ Yorùbá. Ibi tí wàhálà ti dé bá nìyẹn. Mo mọ̀ pé èèwọ̀ ni ẹ̀yìn kógun jà ilẹ̀ Yorùbá. Níbo ni Ojukwu ti ní problem? Ọ̀rẹ́ ló ti ní problem tó ti wọlé Yorùbá. So ìran Yorùbá, àkàndá ìran ni, àkàndá ìran, ìran tí Ọlọ́run nífẹ̀ẹ́ sí ni. Ẹ jẹ́ kí àwọn ọmọ Yorùbá kí a fọwọ́sowọ́pọ̀ kí a lè bára wa lóko ẹrú. Àwọn gómìnà wa lánàá, meeting tó ń ṣe lánàá, mo rí pé wọ́n ti rìn lọ síwájú, wọ́n ti sún mẹ́yìn. Gbogbo nǹkan tó jáde lọ communiqué wọn, nǹkan tí wọ́n nǹkan méjì péré mo rí bẹ́ẹ̀. Ìkíní ni pé wọ́n unite as a southern governor. Èkejì, anti-piracy law wọ́n máa bẹ̀rẹ̀ ní September 1st. Gbogbo nǹkan yòókù, political interest gbogbo nǹkan tó demand. Ẹ kí southern Nigeria president ní 2020, that's their political interest. PIB bill, wọ́n fún community kan ní 5% of the, that's their political and economic interest. Devolution of power kan bẹ̀rẹ̀ ní first meeting wọn, wọ́n ti dá kúrò lẹ́yìn, wọ́n ti dá kúrò ní community wọn ní second meeting. Méjì ni àwọn kan bẹ̀rẹ̀ fún self determination, àwọn Yorùbá kan bẹ̀rẹ̀ fún devolution of power. Àbúrò kúrò lórí méjèèjì. Àwọn kan believe ní self determination, àwọn kan ní devolution of power làwọn fẹ́. Àbúrò kúrò lórí méjèèjì. Tẹ́ bá ti wá kúrò lórí devolution of power, tẹ́ bá bẹ̀rẹ̀ PIB bill, interest Niger Delta nìyẹn. Niger Delta ló mọ̀ kọ́kọ́ wá. Mi ò tí níbi tí èèyàn ní nǹkan tó ní lọ́wọ́ láti ní kọ́ máa pín díẹ̀ fún òun jẹ. Nígbà tí mo wo communique lánàá, mo ní ah, ó wà watery, it's watery. Tẹ́lẹ̀ yìí sọ̀rọ̀ devolution of power, èmi ò believe ara ẹ̀ náà ni, mi ò believe mọ́ ẹ̀. Èyí tí mo kọ́ lé lórí sí ni pé self determination. Ọ̀tọ̀ bá bẹ̀rẹ̀ devolution of power, àwọn agree wípé we have a variance of opinion and variance of demand. A human being ó ní àná sọ pé okay, self determination tẹ́ ẹ̀ ṣe, mi ò fẹ́ o, devolution of power ni mo fẹ́. You have the right to that. Nígbà tí ìyá bá kárí, á tó kàn fún gbogbo wa. Mo bẹ gbogbo ẹ̀yin ọmọ wa. Mo wo fídíò protest yẹn, mo wo from beginning, mo wo BBC, mo wo Punch, ṣùgbọ́n mo credit àwọn wa fún kankan. Ó dẹ̀ jẹ́ pé wọ́n dispatch wọn, but àwọn Yorùbá fi hàn wípé àwọn ready láti kú láti bára wọn.
Sí Ọjọ́ta. Ẹ wo iye ọlọ́pàá tó kó sí Ọjọ́ta, wọ́n lè lọ bá wọn pé àwọn fẹ́ ṣe protest sẹ́. Wọn ò má ìgbẹ́ ni wọ́n lè lọ. Wọn ò má ìgbẹ́ wọ́n lè fi tear gas fọ́ wọn lójú. Wọn ò má ìgbẹ́ wọ́n lè ṣẹ̀wọ̀n. But they dare there because they want Yorùbá nation. Wọ́n tún àwọn amọ̀ṣẹ́ o. Tó bá yẹ kó wọ́n mọṣẹ́ ni. Tó bá yẹ kó mọṣẹ́ kó kọ́ṣẹ́ kó mọṣẹ́ ni. Kò yẹ kó lọ pàdé àwọn ọlọ́pàá lọ́jọ́ta o. Ó yẹ kó divert protest yẹn sí ọba Accra. Ó yẹ kó divert protest yẹn sí kó lọ sí stadium. Ó yẹ kó divert protest yẹn kó lọ sí Abakpakọ́lì. Kò yẹ kó padà kó pàdé àwọn ọlọ́pàá ní Ọjọ́ta mọ́. Torí nígbà táwa lábẹ́ ká ṣe protest, wọ́n wú àwọn èèyàn. Àwọn ẹlẹ́nu wọ́tọ̀wọ́tọ̀ kan wá ní ààrẹ. Wọ́n ní ààrẹ ò lọ ṣe protest, ẹni kó dín dín ààrẹ ò lọ kákàfo lọ máa ṣe protest. Ẹni kí ọba jagunjagun ilẹ̀ Yorùbá kó lọ máa ṣèwọ́de. A good example, kí odidi ọba jagunjagun Yorùbá wà lọ wà bẹ́ẹ̀ kó lọ sí agáṣe sábà sábà dàbí kó. Orí ẹlòmíì ò pé o.
Òdodo lọ̀rọ̀ ààrẹ.
Ẹlòmíì ti wọ̀ lóyìnbó, ti gbàgbé ìṣẹ̀ṣe, ti gbàgbé kọ́ọ̀tù ilẹ̀ Yorùbá. Ṣé Abíọ́lá ṣe protest láyé ìgbà tó wà láyé ni? Àbí Akíntọ́lá ṣe protest, àbí Látòósà? Ìbọn làárẹ̀ máa ń yìn. Ogun làárẹ̀ máa ń jà.
Kó máa ró ṣẹ̀kẹ̀rẹ̀ Aláàfin. Kó máa ró ṣẹ̀kẹ̀rẹ̀ ọmọdé. Kó máa ró ṣẹ̀kẹ̀rẹ̀ Aláàfin. Ṣẹ̀kẹ̀rẹ̀ ọba Adéyẹmí. Ṣẹ̀kẹ̀rẹ̀ Aláàfin. Kó máa ró ṣẹ̀kẹ̀rẹ̀ Aláàfin. Kó máa ró ṣẹ̀kẹ̀rẹ̀ ọba Adéyẹmí.
Ǹjẹ́ gbọ́wọ́ ẹ̀rí? Ẹni tí ò ní ìbọn 5,000. Ẹni tí ò ní ìbọn 5,000 tó ti kó wọlé Yorùbá. Ẹni tí ò ní ammunition 2 million tó ti kó wọlé Yorùbá. Ẹni tí ò tẹ̀ ní reserve 2 million tó tẹ̀ ní káàrẹ̀ lọ ṣe ṣígun. Ta ni ò mọ̀ kó fẹ́ ti ààrẹ pa ni? Àwọn ọ̀dẹ̀ wọ́n lọ bá àwọn fẹ́ set me up. Wọ́n ò mọ̀ pé wọ́n já pápá. Bó ṣe ń sọ̀rọ̀ yìí, mo ń wo ọkàn ẹ, mo dẹ̀ ń rí báyìí jẹ́ pé wọ́n rán ẹ, àwọn olóṣèlú ló rán ẹ pé kẹ́ntì ààrẹ jáde kó lè trap ẹ̀. Oníkí ààrẹ lọ sígun. O ra ìbọn tó wọ 5,000 tó máa fi di rebel. O ra ammunition tó wọ 2 million á máa yàn tó gbogbo tí ò ní tán. Á máa fi ìbọn yẹn kọ́ ní pẹ̀lú ammunition ní òwúrọ̀ fún. Àìtí bá àwọn international community sọ̀rọ̀ torí tí a bá lọ bẹ̀rẹ̀ kọ́ máa wá sọ wá ní terrorist. Àìtí bá àwọn ọba kan sọ̀rọ̀ wípé tó bá ṣẹlẹ̀ ẹ̀ ní padà lẹ́yìn wa bóyá ká owó àwọn ta ló kọ́wó. Àìtí bá àwọn ọ̀jọ̀gbọ́n wa kan sọ̀rọ̀, ó yẹ kó òǹgbẹ lọ́ba defend wa. Ẹ wá ní kí ààrẹ ṣígun, tí wọ́n yẹ ṣígun yẹn ni. Àwọn ọ̀dẹ̀, àwọn ọmọ àlè ilẹ̀ Yorùbá, ẹ wá ní kí ààrẹ ṣígun. Ẹ wá yẹ ṣígun yẹn. Balẹ̀ fẹ́ kí ilẹ̀ Yorùbá fi rúbọ ilẹ̀ Yorùbá. Tí Yorùbá ò bá tí rẹ̀ ní ogun, tó bá lọ sọ pé ó fẹ́ ní ogun, ẹni náà ni Yorùbá máa fi rúbọ ilẹ̀ Yorùbá. Ẹni yẹn di ewúrẹ́ tó bá ta fáwọn òun náà máa fi tó o. Ẹ wá sọ bẹ́ẹ̀, ṣé wọn mọ bí mo ti bọ́rọ̀ mi bọ̀ ni? Ṣọ́wọ́ detention tí mo ti ṣe nínú nǹkan bí mi ìjẹ́ tí ìṣe gbé ọwọ́, ṣọ́wọ́ yẹn security tó ń pàrẹ́ ìdílé mi lọ́wọ́ le sọ́wọ́ ọmọ pé ìkùlé SSS ni mò ń gbé.
Ṣẹlẹ̀ yẹn, àwọn akọ tá a sí lára yín, ó ní ìkọ́ táwọn akọ ń ṣe lábẹ́lẹ̀ fún Sunday Igboho. Nígbà tó lè bẹ̀rẹ̀ kí ní ẹ̀rọ lè dáṣẹ́ ní o. Wọ́n ní ẹ máa bú ààrẹ, ẹ máa bà á lórúkọ jẹ́ oní tí ààrẹ bá ti wá bẹ̀. Òun lọ wà wájú ẹni tó ní ìdàgbù tó ti wá tó ti wá síwájú. Ó tẹ̀ tí ìdójú ogun, o ti fẹ́ lé olórí, táwọn fẹ́ tó máa bàbá ṣe lọ. Ẹ ti wá ń kóra yín lọ pé ẹja ọba rọ̀nà rẹ. Ẹ wá kóra yín lọ pé ọba rọ̀nà rẹ, ẹ rò pé ìṣẹ̀dálẹ̀ Yorùbá lẹ̀ ń bájà. Odidi ọba òun ló ń sọ wípé ààrẹ ń pè é òun nífá. Odidi ọba ìlú yẹn o, ó ti jọba kẹ́mi tó yà rẹ o, nítorí kó mọ ìṣẹ̀dálẹ̀ ààrẹ ni. Ọ̀pọ̀lọpọ̀ wọn ti sọ lẹ́nu, wọ́n ṣàkóyàkọ́. Gbogbo strategy tó yẹ ká lò lábẹ́lẹ̀ wọ́n ká lọ máa sọ lórí íńtánẹ́ẹ̀tì. Lórí àná ààrẹ kò fẹ́ kẹ́ wá sọ̀rọ̀ nígbà tẹ́ bá kí ní fún 4 hours. Ìgbà wo ni tí wọ́n ò ní jáde síta sọ́wọ́ ọ̀tá?
Gbogbo túlétúlé wọ́n ní ẹ má tún gbàgede. Òbílẹ̀ jẹ́ rọra ṣe má balẹ̀ yìí jẹ́ o.
Èdè kò lára nì wọ́n pẹ̀lẹ́ ní pásọ̀ ló tẹ̀ pamílẹ̀ ní. Ó ní pásọ̀ ní òun lóògùn dáadáa, ó ní ààrẹ ò ní jáde olóṣèlú ni o. Ọjọ́ láti yẹn kò jáde o.
Ọlọ́run jápa.
Kò jáde o.
Ó já.
Ó pa nígbà yìí tó pẹ̀lẹ́ ní pásọ̀ kò jáde o.
Bàbá
Nígbà tó wá ṣe láyìí ló ní sẹ́ ìmọ̀ pé ìbẹ̀rù kan pé ìdìbò táyà ìjọba jáde àwọn ọmọ fẹ́ mú ẹmú wèrè.
Ó pèrè ẹ̀ confam. Bàbá confam.
Lẹ́yìn tó ti gbọ́ láyìí yẹn, wọ́n àtàkà àwọn tẹ́ pé àwọn tá a lè pè ní gallant soldier àwọn tó débẹ̀ yẹn. So mo bẹ̀ ẹ̀yin kábíyèsí wa látòrí àrólé Oòduà, Ọọ̀ni of Ifẹ̀. Mo bẹ̀ yín lórí ọ̀rọ̀ gbogbo nǹkan tí Sunday Igboho bá ṣe. Mo bẹ̀ kábíyèsí Aláké. Ó lé ẹrú ní sinmi. Ẹ̀kọ́ kì í sí ènìyàn. Aláké of Ẹ̀gbá. Mo lè bẹ̀ gbogbo ẹ̀yin ọ̀jọ̀gbọ́n. Tí ọmọ ẹni bá ṣẹ́ ni, èèyàn máa ń dáríjì ni. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀. A sọ pé ká dá ogun lẹ̀. A sọ pé method tí Sunday Igboho lò yẹn la fẹ́ lò. Kí a jọ fọwọ́sowọ́pọ̀ ká lo a modern method bẹ́ẹ̀ òfin liberate ààrẹ. A ní ká kiss method yẹn torí mo mọ̀ pé most of his method is wrong. Èmi wọ́n sọ fún most of his method is wrong, but Ọlọ́run ti lò ó, Ọlọ́run ti lò ó lórí agitation Yorùbá nation. Ó ti play his own role, ó lè máa play role sí i. Àbúrò jẹ́ kó pa, àbúrò jẹ́ kó fìyà jẹ́. Torí tó bá fọwọ́ bá lọ ṣe kankan fún ẹ̀yin ọba náà tẹ́ bá dé Àbújá, kò sẹ́ni tó máa respect yín o. Nígbà tí ẹ bá ti ká eyín, nígbà tí ẹ ti ká eyín ajá tó gbó àbí láyọ̀ ló jà fún yín, kí ló máa fi kí àbàjẹ́ tó bá wá? Tó mo bẹ̀ yé èèyàn ọba, àtọ́rí gbogbo ọba tó bá bínú, ẹ fọwọ́wọ́nú gẹ́gẹ́ bí Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, mo bẹ̀ yín. Tó bá yẹ pé kò kú mi rí, tó bá yẹ pé àwọn sọ̀wọ́tẹ̀ ò kú mi rí, mo sọ wọlé ẹni kò tí ì ṣerú ẹ̀ fún mi rí ni. Ṣùgbọ́n olórí tí ò bá ní ìdáríjì, ọ̀tá Ọlọ́run ni. Mo bẹ̀ yín o, mo lè bẹ̀ yín gómìnà tó bá ti ṣe. Àwọn gómìnà ẹ̀ tẹ̀ fáì nínú communiqué wọn. Wọ́n pa lówe ọ̀dọ́ wọn ọ̀dárúkọ. Wọ́n ní kí agbófinró tó mú ẹnì kọ̀ọ̀kan ní state àwọn, ó gbọ́dọ̀ jẹ́ káwọn gbọ́ as a chief security officer. Kí ni reason wọn fi sọ yẹn ni pé wọ́n wo level of damage táwọn security officer tó wá sílé Sunday Igboho tó commit. Wọ́n pa èèyàn mẹ́jọ, wọ́n kó aṣọ ní kí ló dé ní pàṣẹ ògùn. Ṣé aṣọ ògùn tí wọ́n jẹ́ evidence ni? Aṣọ ògùn bẹ́ẹ̀ ní tó wọ̀ yẹn sábà máa culture. Àbẹ́bí tí mo sọ ìta bá sáàsì mi ẹ̀ ní kò kú bẹ́ẹ̀ ni.
Lóògùn ọ̀fẹ́, lóògùn ọ̀fẹ́.
Ẹ wá lọ kọ́ ìbọn, ẹ̀kọ́ ìbọn lẹ́ra wọn ní ìbọn tẹ bá ní ẹ̀. Are we sure? How are we sure pé ilé ẹ̀rẹ́ ìbọn tẹ pàdé yẹn? Ẹ wá lọ kó pé ọmọ kọ́sọ̀mù wá lè wọ́n.
Kò gbàgbọ́ lọ́wọ́ kọ́sọ́ọ̀mù. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ká wake up o. Ẹ gbàgbé, ẹ jẹ́ ká gbàgbé ọ̀tẹ̀. Ẹ jẹ́ ká gbàgbé nǹkan tó bá ti ṣẹlẹ̀ sẹ́yìn. Ó ní ìgbà tẹ́mi dìde ní ọ̀dọ́, ó ní kọ́lọ́run ṣe lò mí fún Ọbásanjọ́. Tí Ọlọ́run bá lò mí, ọba Gani ọba impeach, ọba impeach Ọbásanjọ́. Ó dẹ̀ ní bí Ọlọ́run ṣe ń lo Sunday Igboho lọ́wọ́ tá a wà yìí. Àwọn tá a jẹ́ olórí, tá a jẹ́ bàbá gbọ́dọ̀ back ẹ̀. Iṣẹ́ ló ṣe ń dá ṣe, owó ṣe náà. Kó o má bẹ̀rẹ̀ kó lọ kọ́ṣọ̀nà àwọn ẹlẹ́nu jáwáyà kó má dá wọn láti lórí mọ́. Mo fẹ́ sọ ọ̀kankan ìkan táwọn OPC dá sí lọ́wọ́ máa sọ fún yín. Nígbà tẹ́mi náà kọ́ bẹ̀rẹ̀ tí mi ò tí ì mọ̀ nǹkan tó ń jẹ́ Yorùbá. Wọ́n ní bí mo ṣe ń wá dà sí i.
Ojú bẹ́ẹ̀ lọ, bí mo ṣe wá dà sí, ojú bẹ́ẹ̀ lọ, ó ti dára sí lọ́rùn, ó wá mi ṣe tèmi.
Bí mo ṣe ń wá dà sí i, ojú bẹ́ẹ̀ lọ.
Bí mo ṣe
Èmi náà wá sọ ìpàgọ́ pé á ẹ̀ máa ta sí lọ́rùn. Mi ò mọ̀ pé ó fẹ́ wọ wàhálà ni. Èmi náà wá sọ pé orin yẹn dùn. Mi ò dá padà fún wọn, mi ò dẹ̀ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ OPC wọ́n ti di àṣẹ sẹ́nu. Èmi náà pẹ̀lú jákẹ́ẹ̀tì mi bí jákẹ́ẹ̀tì mi òṣìṣẹ́ ọ̀gbọ́n báyẹn. Nígbà tó máa dá ọ̀rọ̀ sí mi lọ́rùn ní Ṣómólú. Láì sí bẹ́ẹ̀, láì jẹ́ pé máa Ṣómólú. Èmi náà nígbà ọ̀rọ̀ yẹn ju tèmi lọ. Wọ́n ti máa ń kọrin kan o. Yorùbá máa ń tìyàn ní o. Wọ́n ní ọ̀gá wa, ẹ tú wa sílẹ̀. Ọ̀gá wa, ẹ tú wa sílẹ̀. Àwọn olóṣèlú yẹn kó má ṣe ṣí ọ àwọn ẹgbẹ́ wa, ẹ tú wa sílẹ̀. Àwọn olóṣèlú yẹn kó má ṣe ṣí ọ
àwọn ọ̀gá wa, ẹ tú wá sílẹ̀.
Àwọn OPC náà ló ń kọ́ nìyẹn fún nígbà yẹn. Èmi náà jẹ màá tú ilẹ̀, kò sí wàhálà, màá tú ilẹ̀, aṣọ wa. Nígbà tó gbá sọ̀kan fún mi, mo mọ̀ káyé pé bẹ́ẹ̀ wá. Àgbà wa búra. Stage Sunday Igboho lọ́wọ́ ẹ̀ stage ẹ̀mí ti bílẹ̀ ní 20 years ago ló ṣẹlẹ̀ sí mi lọ́tọ̀ sí. Gbogbo ẹnikẹ́ni tó lẹ̀ gbàgbọ́dé fún alálẹ̀ Yorùbá dá fún mi. Mo sọ nígbà yẹn, àwọn ẹlẹ́nu táwáyà. Wọ́n ní àwọn tó rí ìjẹ, àwọn tó rí ìjẹ yìí, ẹ jẹ́ ìkọ̀ olóṣèlú kan lẹ́kọ̀ọ́ ni wọ́n. Ọ̀pọ̀ wọn sáré kẹ̀kẹ́ pé kíní kan kíní kan. Wọ́n òun náà wò pé òun wá unity àwọn ọmọ ogun. It's better to train your trusted soldier ju pé wàá lọ mú ajagun ta ìbòdè kòlókò mọ́ra. It's better you train your loyal and trusted soldier kó wà lẹ́yìn ẹ ju pé o fẹ́ lọ hire brave ajagun tó yẹ ajagun ta jẹ́ pé ọ̀dàlẹ̀ ni. Àwọn ọ̀dàlẹ̀ ajagun ta wọ́n ní inflicting loyalties. The highest bidder ọ̀nà ọba lọ. Wọ́n sọ fún ìyára lọ ìwé ti gbìyànjú o. Ẹ ti gbìyànjú. Ṣùgbọ́n ẹ má kọ́ sáméjì sí ìdàgbára yọ. Ẹ jẹ́ kí àwọn èèyàn gidi kó kí ìtòrí nílẹ̀ Yorùbá. Bí gbogbo tí àwọn ọba kan bá sọ̀rọ̀ against wa, ẹ má bù wọn. Tí àwọn ọ̀jọ̀gbọ́n kan bá sọ̀rọ̀ against ẹ má bù wọn. Ẹ jẹ́ a máa preach gospel wa. Ẹ jẹ́ a máa preach evangelism wa kí a tó lè wọ gbogbo àwọn èèyàn ní ọkàn. Ẹ wo kan tí a ṣe ní Yorùbá One Voice sísìn. Ẹ wo system táwọn gbà ní on the 1st of July, 3rd of July, in National Press Club ní Washington. Adẹ lọ ṣe press conference, àwọn link gbogbo àgbáyé, gbogbo ẹni wọ́n ti pa àwọn ọmọ Yorùbá.
A ti sọ fún gbogbo àgbáyé sí and then distribute sí different country in the whole world. Lẹ́yìn yẹn, a ti máa ṣe another one in Zoom in July 10. Ọlọ́pàá ló wá fẹ́ mú wa lórí yẹn pé a ní right láti sọ ẹ̀tọ́ wa, a ní right láti sọ ọ̀gọ́dẹ́ ìṣe fún wa ní burúkú tó wá wà lé lórí. Let them come kí gbogbo àgbáyé máa bá àjọ jẹ. Ṣùgbọ́n mo fẹ́ lọ sí border, táwọn bá ti ṣí border, ogun ti bẹ̀rẹ̀ nìyẹn. Ẹni tó bá ti ṣí border, ogun ti bẹ̀rẹ̀. Ó tí rẹ̀ ní ogun olóòlò lọ ṣí border, counter productive ni. Ó tí ní kò ogun òun lẹ́sàámì, counter productive ni. Ó tí ní kò ogun tó bá defend rẹ̀, oní tí 1,000 police wá wá sílé ẹ, tí 100 bá padà àfẹ́ ìwọ́n lò ó tí ìmúra débẹ̀. Ìwọ̀nba ní propaganda máa ń mọ̀ nínú self determination. So mo bẹ gbogbo ọmọ Yorùbá, ẹ̀dá aráyèrà ká support ẹ̀. Mo lè commend Professor Wọlé Ṣóyínká. Wọlé Ṣóyínká àní bàbá kan.
A ní bàbá, bàbá rẹ̀ tó mọ ìyẹ́ ọmọ. A ní bàbá kan. Bàbá rẹ̀ tó mọ ìyẹ́ ọmọ. Bàbá rẹ̀ tó mọ ìyẹ́ ọmọ. Àmì Ṣóyínká ní bàbá kan. A ní bàbá kan. Bàbá tó mọ ìyẹ́ ọmọ.
Good one. Ọ̀rọ̀ tó sọ. Bí mo ṣe kọ́ mọ́ mo báyìí, the first person máa kọ́ pè ní Professor Akintoye, kí ló ṣẹlẹ̀? Ó brief ní gbogbo tó ṣẹlẹ̀. Kò pé kẹ́yìn ó yá statement yá. Èmi ni mo kọ́ issue statement. Torí mo mọ̀ pé kan tó ń jà fún yẹn, ó wà ní ọkàn àyà mi tí mo fẹ́. Ọmọdé la máa fi ṣòfò kojú. Ipò tí mo dé yìí, mi ò lè ṣe gàràgàrà bó ṣe ń ṣe yìí. But ọ̀rọ̀ tí bá sọ, ó ju gàràgàrà 10 years lọ o. Because institution tí mo jókòó lé lórí is a strategic institution in the entire Yorùbá race. Mo rẹ̀ gbọ́dọ̀ wà conscious pẹ̀lú bí mo ṣe máa behave kí má wàá disappoint gbogbo institution ilẹ̀ Yorùbá. Mo gbọ́dọ̀ wà conscious pẹ̀lú ipò yìí, ipò tó ní exist láti 1530, almost 500 years. Ipò tó ní exist láti bí 500 years. Ààrẹ Ọ̀nà Kakanfò was founded in 1530. Mi ò gbúdọ̀ disappoint gbogbo ilẹ̀ Yorùbá pé ó ní bí ààrẹ wò ó ṣe ń ṣe. Mo gbọ́dọ̀ fi ọgbọ́n ṣe é, mo gbọ́dọ̀ fi làákàyè ṣe é, mo gbọ́dọ̀ carry àwọn Yorùbá along ọdún ògbó ọmọ lọ́wọ́ àjọ ìwọ̀n. Torí ìyá ti kárí o, tí a bá lè ti kárí, ó máa tó kọ̀ ní o. So mo bẹ̀ gbogbo ilẹ̀ Yorùbá, ẹ̀dá fìmọ̀ ṣọ̀kan bí àwọn kan ṣe dúró tì mí nígbà ìṣòro ní 2000 and 2001. Àwọn àgbà Yorùbá kan wọ́n owó àṣìṣe mi, wọ́n dúró tì mí. Ẹ̀dá dúró di Sunday Igboho, torí ọmọdé mo wà nígbà yẹn, èmi náà tún wá dàgbà báyìí. Nígbà táwọn kan ti ṣe fún mi ní dáadáa nígbà yẹn, èmi náà gbọ́dọ̀ ṣe tiẹ̀ fún, torí wọn lomi ta bá dà sórí. So mo bẹ̀ yín, mo lè bẹ̀ yín ọ̀dọ́ wa, ẹ jẹ́ àwa coordinated, ẹ jẹ́ à strategize. Kò sí ọmọ ọdún Nàìjíríà wọ́n lẹ́yìn tó bá jẹ́ love Nàìjíríà, ó lè ní. Tó bá jẹ́ love Nàìjíríà lọ́wọ́ táwa yìí, ó lè ní. Bí ò bá jẹ́ àwọn tó ń kówó jẹ, á jẹ́ contractor àwọn tó ń kówó jẹ. Bí ò bá jẹ́ contractor àwọn tó ń kówó jẹ, á jẹ́ tó ń fraud fáwọn olè níjọba. Torí Nigeria is one of the most corrupt country in the whole world. Nigeria is the one of the most unsafe country in the whole world. Nigeria is one of the countries that practice nepotism in their country. Nigeria is one of the countries that believe injustice in the global village. Nigeria is one of the most damaged image country in the whole world. Kí ló tún kù? Kí ló tún kù? Wọ́n ní tá a bá rọ́mọ ọba, a máa rí dànsákì lára ẹ̀ ni. In 70s, in early 80s, tí àwọn òyìnbó bá rí Nigerian citizen, wọ́n máa ń respect yẹn ni. But this Nigeria, wọ́n respect yẹn. By then, tá a bá fẹ́ apply ní British Embassy, wọ́n máa ń fún wa ní visa bíi 10 years. Kò lẹ́yìn ọjọ́ 2 lọ́tọ́ máa fi fún wa. Even in 70s, visa free ní àbí 60s, visa free ní passport wa jẹ́. But now, any country tó bá wọ̀, tó bá ti ní Nàìjíríà ní ẹ̀ wá ní fraud country, a fraud citizen nílé. The first thing tó bá ń ṣẹlẹ̀ sí global village, àwọn ìlú tó yí wa ká ní gbogbo àgbáyé, wọ́n ní is a country of criminal, is a country of fraudulent people. Àwọn ilẹ̀ Yorùbá dẹ̀ rèé, a ní image láti protect. We have image to protect. Yorùbá máa ń sọ pé orúkọ rere ó sàn ju wúrà àti fàdákà. So mo kí gbogbo yín, mo lè kí ẹ̀yin members wa. Ẹ má ṣe jàǹdùkú, ẹ má jẹ́ kó tì í ní tìkùtì. Ẹ jẹ́ á fi ọgbọ́n ṣe, ẹ jẹ́ á fìmọ̀ ṣe é. Ẹ jẹ́ ká mọ̀ pé Ọlọ́run ń bẹ, ènìyàn wà. Tí ẹnìkan bá ní Nàìjíríà ò ní pín, Ọlọ́run tí ready láti pín ni. Tí aláwọ̀ bá ready láti pín ìlú, kò sí ẹ̀dá ara yìí tó lè dá dúró. I can give you a very good example in 1998. Abacha ti ń defeat àwọn pro democracy. Nígbà tí Ọlọ́run wò pé lórí àbòsí ló fi ń defeat Ọlọ́run lè ga òkun bẹ́ẹ̀ wà lẹ̀ ní tiwa. So bẹ́ẹ̀ni kan bá lóun lágbára, òun ní òun mọ language tó understand. Ọlọ́run náà lè wá sọ pé òun mọ language tí wọ́n náà understand. Àdàbí tí ìbá ṣe lórí ẹ̀tọ́ wa la wà. Àdàbí tí ìbá ṣe wípé agbówólé ẹ̀tọ́ wa, àwọn Yorùbá wà ní Haúsá, wọn gbogbo àwọn Haúsá jẹ́, wọn rape àwọn Haúsá, wọn lè pa Haúsá lórí ilẹ̀ wọn. Àdàbí tó bá yẹ àwọn àyọ̀ wọn jẹ́ nínú Nàìjíríà lóko. Ṣùgbọ́n tó bá yẹ àwọn àyọ̀ wọn jẹ́, tó bá àwọn ọlọ́pàá ilẹ̀ wa jẹ́, tó ọ̀rẹ́ ká sinmi, olú ọ̀run á ṣèdájọ́ Nàìjíríà. Mo kí gbogbo yín ní agbára Ọlọ́run, ogun ò ní jà wá nílẹ̀ Yorùbá o, ọjọ́ ò ní tì wá o, ìmọ̀tá ò ní ṣe lé wa lórí o, á ṣe é ṣe fún wa lágbára Elédùmarè, bẹ́ẹ̀ ló ṣe máa rí.
Kábíyèsí, regent àti gbogbo àwọn guest tó wà ní high table, ẹ máa bọ̀ láti ya group photograph pẹ̀lú ààrẹ. Lẹ́yìn yẹn, hello, grandma, please now. Ẹ wọlé lọ́sọ̀ fóònù kan sọnù